La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfi tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Ǹjẹ́ Accra and beyond yẹn bá a ṣe ń gbọ́, bí ó mà ṣe jẹ́ náà lè ṣe ń gbọ́ yẹn. Ẹ kú lé o, gbogbo ẹ̀yin alára wa, ẹ tún kú àmójúbà wa lórí ìkànnì QH Radio. Ṣùgbọ́n kókó kan bẹ tí a máa ń fààyàn fún yín, tí a dẹ̀ máa ń ṣàlàyé fún yín lójoojúmọ́. Òun náà ni pé Àdùfẹ́ Akéwì ló kọ́ máa wọlé sórí ìlà. Lẹ́yìn tí Àdùfẹ́ Akéwì bá ti fi ewì kí wa káàbọ̀ tán, pàápàá jùlọ tá a bá rí ẹnikẹ́ni nínú ẹ̀yin fáǹsì wa tẹ́ ẹ fẹ́ ṣe ọjọ́ ìbí, tẹ́ ẹ fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ọmọ yín ni ó fẹ́ ṣe birthday, ó lè jẹ́ ìyàwó yín, ó lè jẹ́ ọkọ yín, ó lè jẹ́ bàbá tàbí màmá yín, tàbí gbogbo ayẹyẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe, tẹ́ ẹ fẹ́ kán bá yín lo ewì láti fi kí oríkì ẹni tó ń ṣe ìnáwó, ó lè jẹ́ kódà ó lè jẹ́ ìgbéyàwó, gbogbo tó bá ti jẹ mọ́ ìnáwó tàbí ọjọ́ ìbí, bóyá ọmọ yín ló ń ṣe birthday ni, bóyá ọkọ yín ni, bóyá ìyàwó yín ni, anybody tó bá fi fẹ́ ṣe nǹkan tẹ́ fẹ́ kán bá yín fi oríkì, kán fi àwọn ewì kán fi kì yín kórí yín ó wú, àbí kán fi bá yín kí onítọ̀hún kórí onítọ̀hún dẹ̀ máa wú, kónítọ̀hún gan dẹ̀ mọ̀ pé ah, kò ní gbàgbé nǹkan tẹ́ ẹ ṣe. Ẹ lè gbé owó fẹ́ lómi kò má jọ lójú, ṣùgbọ́n oríkì tẹ́ bá kì, á ti rí ẹnìkan tí Àdùfẹ́ Akéwì kí oríkì ẹ̀, ó lẹ́ni tó ṣe fóun tó bá jẹ́ pé 2 million ló gbé fóun, ó ní kò ní ìjọun lójú. Ó ní ṣùgbọ́n nígbà tó ń gbọ́ ewì bí Àdùfẹ́ Akéwì ṣe kí oríkì òun, ó lóun cherish ẹ̀ ju anybody lọ. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Àdùfẹ́ Akéwì wà kalẹ̀ níléeṣẹ́ QH Radio láti máa fi àwọn ẹwà èdè Yorùbá kí ẹ̀yin èèyàn, bóyá ọlọ́jọ́ òbí ni yín ni o, abẹ́ni tó tiẹ̀ ló kú àgbà gan tó ti kú tẹ́ wá fẹ́ ṣe remembrance, tẹ́ fẹ́ ṣe ìrántí wọn, abẹ́ni tó fẹ́ ṣe ìyàwó àbí ọkọ ló fẹ́ ṣe birthday àbí ìyàwó ló fẹ́ ṣe birthday, gbogbo tó bá ti ní ṣe pẹ̀lú ayẹyẹ, ẹ kàn sí Àdùfẹ́ Akéwì níléeṣẹ́ QH Radio láti bá yín fi oríkì yẹn gbé gbogbo ìlarugẹ kó lè bàa dùn tó. Àdùfẹ́, ká tẹ̀wájú.
Èmi ò mọ wọn lẹ́sẹ̀ ń bá pẹ́ ń finú mi wọ̀n rẹ o. Èmi ò mọ wọn lẹ́sẹ̀ rere o, àìwá rere lẹ́sọ̀ ènìyàn rere o. Ẹ̀dá pàjá ṣe rere, rere ló pé o, ìkà ò pé.
Ìkà ò pé.
Ẹni bẹ̀rù fọ ìkà, ọmọ bíbí inú rẹ̀ á jẹ níbẹ̀ o. Èèyàn tó sọ̀kò sóru lé ọlọ́run fẹ́ pọ̀ wò ó nílẹ̀ o. Ẹni sọ̀kò sọ́jà ọmọ àṣẹṣe kó bára lé ẹni. Oríde yìí là fi ń ké tọ̀tọ̀ pé ẹjẹ́ ṣe rere o. Rere ló pé. Ọmọ ìdílé rẹ̀ mọ̀ o. Ará gèrè ọ̀tà ọmọlé pàkálà ọmọ ẹgbẹ́ ni máa dẹ́yìn o ní wọ́n koríki láwọn bàbá yìí ìlú Rẹ́mọ nílùú Ìjẹ̀bú o. Agbáde ọmọ aláṣẹṣẹ wá o, wúkọ̀ òkò bíríbírí o. Mẹ́jọ nídìí ìsè, mẹ́jọ nídìí ìkẹ́nẹ́, ọmọ mọ́kò mọ́kò mìdá ìlú o. Ọmọ oníkan ìkòrú, ẹ̀yìn lọmọ aláṣẹṣẹ wá o nílùú Rẹ́mọ. Mo ìbọmọ Rẹ́mọ, ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ̀ká, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ni wọ́n koríki láwọn bàbá tó bẹ́yìn lọ́wọ́ ọmọ bẹ́ẹ̀ bá máa bọ̀ yòókù. Ẹ̀ kàn sí wa nílé ẹsẹ̀.
Ẹ kàn sí wa lọ́jọ́ bí yín.
Nílé ẹsẹ̀ QH Radio. Bẹ́ẹ̀ bá fẹ́ sọjọ́ bí,
Àbókù àgbà.
Àbọ̀kú àgbà. Ẹ kàn sí wa nílé ẹsẹ̀ QH Radio. Bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà yín o. Ibi ni ẹgbẹ́ wa o.
Ẹ bọ̀ bọ̀.
Àbá yín polówó tájú owó ọgbà.
Wà lọ́ọ̀yì.
Bẹ́ẹ̀ yóò sì wọbẹ̀. Àwa aláfihàn o.
Adúpẹ́, adúpẹ́.
Àwọn náà màmá kọ́ o.
Elédùmarè ni.
Elédùmarè ọba ni. Pápá wọn níta ní kéwì adùn sí ilé tí.
Ọ̀rọ̀ yẹn gángan nìyẹn.
Ẹ̀mí làdùfẹ́ o. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n wí. Àdùfẹ́ alóyin lòun tí wọ́n sọ. Àpọ́nbẹ́pọ̀rẹ́ arẹwà lóbìnrin. Arẹwà lóbìnrin olórí
ọmọ ni QH Radio ṣàwọn national chapter lè ní ṣe. Ayé gbẹ̀ngbẹ̀, gbogbo nǹkan tá à ń sọ ìdùn ẹ kí wí lọ́sàn yìí. Ẹ bá fẹ́ dẹ́rù báyìí bọ̀bọ̀ ní kò ní ìwì lájà rẹ̀. Ayé bọ̀bọ̀ kan ní ẹja lókè lọ́hùn. Ok, ó wà ní ṣíṣí. Ok, tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí n kí n káàbọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ẹ̀sùn kan bẹ tí wọ́n fi kan Mohbad. Ní tó jọni lójú ni pé àṣírí ni wọ́n pe àwọn nǹkan wọ̀nyí, àṣírí ni wọ́n pe àwọn nǹkan wọ̀nyí. Ṣùgbọ́n ìbéèrè tá a máa bira wa ni pé ṣé èèyàn tó máa ń tú àṣírí òkú ọ̀run ni àbí báwo? Ìbéèrè tá a máa bira wa ni pé ṣé èèyàn máa ń tú àṣírí òkú ọ̀run ni àbí báwo? Lẹ́nu nǹkan bíi wákàtí mélòó kan sẹ́yìn, ó ti pé ọjọ́ kan péré, torí pé gbogbo ọ̀rọ̀ ìyá Mohbad tó ń lọ káàkiri lórí social media, in fact kò tí ì pé 24 hours, àwọn àṣírí kan bẹ tí wọ́n láwọn tú ẹ̀ lọ́kẹ̀. Àwọn àṣírí kan bẹ tí wọ́n láwọn tú, wọ́n láwọn kan ti tú àṣírí Mohbad jáde o. Ayé gbẹ̀ngbẹ̀, ẹ kọ́kọ́ kí àwọn ará ilé náà.
Ẹ jẹ́ ká máa kí gbogbo wa o pé a kú àsìkò yìí níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé. A kú àtàárọ̀, bẹ́ẹ̀ ni ẹ káàsán o, ẹ kú ìyálẹ̀ ta, ẹ̀dẹ̀ kú alẹ́ níbikíbi tó bá jásí lápò ọ̀dọ̀ tí yín. A tún ti dé lórí ètò apá kejì.
Apá kejì ni.
Current affairs.
Bẹ́ẹ̀ni.
A dẹ̀ kí ẹ̀yin bàbá wa, a kí ẹ̀yin màmá wa, pàápàá jùlọ a kí gbogbo ẹ̀yin QH family pátápátá wípé ojú òní ti gbogbo wa láṣẹ Èdùmàrè. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo wa mọ̀ sí Ayé Bọ̀bọ̀, Ayé Gbẹ̀gbẹ̀, Ayé Mighty, Ayé Canadian.
Àmín. Canadian. Àwọn èèyàn ti sọ mí di passport wọn o, wọ́n ní ẹ bá wọn lè visa mọ́.
Ọlọ́run ṣe.
Àwọn èèyàn gbọ́rọ̀ jáde, wọ́n ní ọkàn tiẹ̀ sọ pé distraction ní kàkàkún. Mo ní ṣẹ̀dẹ̀ ṣọ́ọ̀fù distraction rèé. Wọ́n láwọn ṣetán láti tú àṣírí Mohbad jáde. Mo ní àà, èwo tó láṣìírí Mohbad nínú nǹkan tó wà nílẹ̀ yìí? Wọ́n bá tẹnubọ̀rọ̀ tẹnubọ̀rọ̀ tẹnubọ̀rọ̀. Mo ní kí lè Áfíríkà yìí ṣe sí gbogbo nǹkan tẹ̀ sọ yìí? Wọ́n ní kò síbi abájọ náà fi sọ fún mi kọjá pé àwọn fẹ́ ká mọ̀ pàṣírí àwọn nǹkan tí Mohbad ṣe pamọ́ fúnra ara ẹ̀ tí ò dáa. Òun làwọn ti sọ yẹn. Kí ni nǹkan tí wọ́n sọ? Kí ni wọ́n fẹnu bà? Kí ni nǹkan tí wọ́n sọ? Kí ni wọ́n fẹnu bà? Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Wọ́n á béèrè pé ṣó yẹ kéèyàn tó máa tú àṣírí òkú ọ̀run? Mo wá fọ̀rọ̀ yẹn lọ bàbá kan. Bàbá yẹn wá ní ṣé mi ò mọ̀ pé ọ̀dọ̀ àwọn ará bílọ̀rọ̀ yẹn ti ń wá. Wọ́n ní gbogbo ọ̀nà ni wọ́n gbogbo eré ni wọ́n ń sá, gbogbo ọ̀nà ni wọ́n ń gbà láti jẹ́ kí autopsy result ká má gbọ́ kankan pa ẹ̀.
láti fi bora wọn láṣìírí,
Wọ́n ní gbogbo ọ̀nà ni wọ́n gbà pé ìyàwó ẹ̀gán lòun ò ní ṣe DNA. Wọ́n ní torí tó bá jẹ́ kó fẹ́ ṣe DNA ni, ó yẹ kó ti ṣe tipẹ́.
Ìyàwó ẹ̀ lòun ò ní ṣe DNA.
Mo tiẹ̀ sọ, mo ní Wùmí olóhùn ò ní ṣe DNA.
Pé gbogbo ọ̀nà ló ń gbà.
Wọ́n lájẹ́ Hamzat, wọ́n nígbà tí mo ní Wùmí kò Wùmí olóhùn ò ní ṣe DNA, wọ́n lọ́jọ́ wo ló fẹ́ ṣe? Wọ́n ní kí n fún ọ lọ́jọ́.
Bẹ́ẹ̀ ni Mohbad dẹ̀ ń parọ́ jáde pé kí bàbá Mohbad lọ ṣe DNA.
Wọ́n ní ìyá Mohbad dẹ̀ ti jáde tó ní bàbá Mohbad gan kó lọ ṣe DNA òkú. Bàbá yẹn náà wá rántí pé abájọ tó fi jẹ́ pé Wùmí ní God ó ní kí bàbá Mohbad tó ṣe DNA, káwọn tó ṣe DNA Liam.
láti fi
Bàbá Mohbad, ẹ lọ mọ́ṣúárì, ẹ kọ́ lọ ṣe DNA Mohbad, ṣẹ́yìn lẹ bí. Gbogbo ìgbà yẹn àwọn àgbàlagbà ti forí korí pé tọmọ yìí wọ́n ní ẹyẹ òdìdí bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́.
Ọ̀rọ̀ yẹn gbọ́, ọ̀rọ̀ yẹn ò tọ́ sí Wùmí lẹ́nu.
Kò tọ́ sí rárá. Àwọn ìyá wa, àwọn bàbá wa lórí ètò wa sọ, wọ́n ní ṣé ẹ mọ̀ pé Wùmí ti gbọ́ nǹkan kan lẹ́nu ìyá Mohbad? Ṣé kìí ṣe pé ìyá Mohbad sọ fún Wùmí pé Bàbá Mohbad kọ́ ló ní Mohbad.
Ìyá Mohbad ti wọ rẹ̀ ńlẹ̀ gan.
Àfìgbà tí ìyá Mohbad dẹ̀ fẹnu sọ jáde. Ibi tí mo wá ń lọ ni pé orí ọ̀rọ̀ tí Mohbad là lọ. Àwọn tí mo fọ̀rọ̀ yẹn lọ, wọ́n ní distraction ni, bọ̀ mo ní bó ti wulẹ̀ kó jẹ́ distraction tó, a sì máa gbé dé family house wa ní QH Radio bíbá. Wọ́n ní tí wọ́n ń sọ ni pé kẹ́ ẹ lè mọ̀ pé àwọn kan náà pa náà tó ṣe sọ ilé tí mo fẹ́ sọ fún yín. Wọ́n ní Mohbad, wọ́n nínú ẹgbẹ́ òkùnkùn tó wà, wọ́n níbẹ̀ ló ti forí kó wàhálà. Wọ́n ní Mohbad wà nínú ẹgbẹ́ òkùnkùn kan tẹ́lẹ̀, ó dẹ̀ lóun ò ṣe mọ́ pẹ̀lú inú ẹgbẹ́ òkùnkùn yẹn, ó wá lọ join àwọn míì. Wọ́n ní tó ó dẹ̀ ti máa ṣírí àwọn ibi tó ti ń bọ̀. Wọ́n ní wọn dẹ̀ kí ń gbarú ẹ̀. Wọ́n láwọn yẹn ló pa Mohbad. Ìbéèrè pọ̀ tó yẹ kí n bi wọ́n, ṣùgbọ́n kí wọ́n má sọ pé olúwa yẹn ṣe pàṣíà. Mo á rò pé gbogbo ọ̀rọ̀ tó bá wà ńbẹ̀, apá ọ̀dọ̀ ayé bọ̀bọ̀ àtàwọn aráalé, ẹ̀yìn lẹ́ẹ̀ dáhùn rẹ̀. Wọ́n ní Mohbad, wọ́n ní gbọ́dọ̀ ti ń ṣerú ẹ̀. Wọ́n ní tó bá ti ń sáì wọ́n sínú music tán ni wọ́n fi àwọn nǹkan tí wọ́n máa lò nínú ẹgbẹ́ òkùnkùn yẹn náà ń kó lé wọn lọ́wọ́. Wọ́n ní Mohbad wá kù ní ẹgbẹ́ òkùnkùn yẹn, ó lóun ò ṣe mọ́. Ó wá ló fẹ́ lọ, ó tiẹ̀ ló fẹ́ lọ, ó wá lọ darapọ̀ mọ́ àwọn míì. Wọ́n níbi tó ti ń fi kú wá kiri nìyẹn. Mo ní tó fi ń wá kiri ṣáà náà padà wá pa á. Wọ́n ní táwọn ṣáà máa sọ fún mi nìyẹn. Ayé gbogbo ọ̀rọ̀ rẹ̀.
Ẹ ṣe olóòtú. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá pé ọpọlọ wa ò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Àwọn tó bá gbọ́rọ̀ ẹ̀ jáde wípé látàrí pé Mohbad ó wà nínú ẹgbẹ́ kan tẹ́lẹ̀, nìyẹn ẹgbẹ́ tó ń pè ní confraternity, àwọn ẹgbẹ́ secret cult, tí wọ́n pé ó wà nínú ẹgbẹ́ kan tẹ́lẹ̀, ó bọ́ sínú ẹgbẹ́ míì ní pàtó èyí tí wọ́n kì í ṣe nínú ẹgbẹ́ bí ó gbé lọ sẹ́gbẹ́ tọ̀hún, bóyá àwọn náà ṣe ilé, bí àwọn náà ṣe tọ̀hún. Ẹ jẹ́ ká gbà pé Mohbad wà nínú ẹgbẹ́. Ẹ jẹ́ ká gbà pé àwọn ẹgbẹ́ tibí tó wà tẹ́lẹ̀, bóyá àwọn náà lọ ṣekú pa àti wàá gbà bẹ́ẹ̀. Kí ló dé tí àwọn Wùmí ò sọ̀rọ̀ láti jọ yìí? Wọ́n jọ dé láti ṣòní.
Wọ́n dẹ̀ jọ lọ ṣóò ni.
Wọ́n dẹ̀ jọ lọ sóò, wọ́n jọ dé, wọ́n jọ wà nulẹ̀ ni. Ṣé nílé yẹn làwọn ẹgbẹ́ yẹn ti wá ká mọ́nú lé ni? Àbáwọn ẹgbẹ́ yẹn náà sọ fáwọn àdúrà àwọn díje bàmí tẹnika máa sọ̀rọ̀. Àwọn ẹgbẹ́ yẹn náà ni wọ́n ẹ̀ bá mu òkú ẹ̀ sínú ilé.
Irú Dàrúṣà ló tiẹ̀ pé Dàrúṣà ló ẹ̀ bá.
Lóò sáwọn ẹgbẹ́ yẹn náà ni wọ́n ní ká ẹ̀ bá mu òkú ẹ̀ sínú ilé. Àwọn ẹgbẹ́ yẹn náà ni wọ́n á pa sínú ilé tí Wùmí ò lè sọ̀rọ̀.
Pé à àwọn ẹgbẹ́ kan ti wá pa ọkọ òun mọ́lé o.
Ṣe rí olóòtú, ibi tá a máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni pé wọ́n lè fi lè kàn fi tàn wá àbí kàn fi distract wá. Ọ̀pọ̀lọpọ̀ olórin pátá lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti di àṣà wọn. Àwọn tí ò ṣolórin gan, ọ̀pọ̀lọpọ̀ join ẹgbẹ́ ní Nàìjíríà, ìyẹn ẹgbẹ́ òkùnkùn.
Tẹ́nìkan ò dé pa ẹnìkan.
Ẹnìkan ò pa ẹnìkan. Àwọn kan wọ́n ti ń para wọn, wọ́n ń ka scores. Ó ti di street to street, wọ́n ń ka scores. Ṣùgbọ́n àwọn tí ò ṣolórin gan, wọ́n ń join ẹgbẹ́ òkùnkùn, ká tó aṣọ pé àwọn olórin. Tí ẹ̀wọ̀n kan bá jáde lónìí pé Mohbad wà nù ẹgbẹ́ òkùnkùn, wọ́n á rí ọ̀rọ̀ sọ.
Wọn àrọ́rọ̀ sọ.
Èmi ò sọ pé wà ń bẹ́ àbí kò sí ń bẹ́ o.
Ìyẹn kọ́ lẹ́yìn sọ.
Ṣùgbọ́n ìyẹn
ẹni pé why now lẹ́yìn ń béèrè.
Ní kókó ọ̀rọ̀ nísìnyí, ọ̀rọ̀ àwọn tó ń sọ yẹn fẹ́ dàbí ọ̀rọ̀ ya Mohbad náà ní gbogbo ìtukùtù tí Mohbad tú kalẹ̀ lánàá, why now? Ọ̀rọ̀ ń pẹ́ mọ́rọ̀ ya Mohbad náà ni. Ẹ̀ẹ̀kan bí bàbá Mohbad pé sọ́mọ̀gbà tó ń lóyún Mohbad, sọ́mọ yóò oṣù tó yún wà nù kó tó mọ̀ pé òun lóyún, why now ni.
Why now ni.
Irú àwọn ìbéèrè tó yẹ kan bí nìyẹn. Ẹ ó sọ pé ìṣekúṣe mo ṣe kó òun lé o, ẹ this and that, ẹ tó tọ́bi lé mi kó òun lé nínú ọ̀tẹ̀ wá kàkálẹ̀, ṣé kò sí ìṣekúṣe nú ẹ̀?
Torí abẹ́ni tó lọ gbé oyún wá láti ibì kan.
Sọ pé kẹ́ mọ sọ pé ṣé ọkọ nu lé tó mọ ìgbà tó yún wà nù yín?
Ó túmọ̀ sí pé òun tó lọ gbé oyún wá láti ibì kan kọ́ yẹn.
Ìyàwó nílé gidi, ìjọba ti lọ sọ́dọ̀ dókítà tí dókítà sọ pé ẹ ti lóyún o.
Ó bá ṣe ń délé báyìí.
Nínú ọkọ lọ mú bọ́kọ ẹ pé hospital mo ti ń bọ̀ o.
Tájù oníhàn yín.
Mo ti lóyún o.
Mo ti lóyún o.
Mo ti fẹ́ra kù.
Mo ti fẹ́ ra kù yàrá kí ló ń jẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ wáyé nìmi ni.
Sórí màtẹ́wá ibi tí ẹ máa sọ pé kán lọ bí ẹ tún ní kán lọ bí léèrè.
Níbi tó dá yín lójú dé.
Wípé ṣó mọ iye oṣù tó yún jẹ́ nù kó tó mọ̀ pé òun lóyún. Ó mì pé ìṣekúṣe yín plus one. Ẹ̀yin láti fẹnu ara yín sọ pé òun ṣekúṣe ni yín.
Ní ibi tọ́rọ̀ dé, ẹ tún lè jáde kẹ́ ẹ sọ pé ṣé bàbá Mohbad gan mọ̀ pé òun kọ́ ló ní ọmọ, ipe kan lọ bí kó òun kọ́ ló lọ ọmọ. Ó mẹ́kọ̀ọ́ táwọn bí wọ́n sọ pé bàbá Mohbad kọ́ ló ní ọmọ, àwọn ọmọ yìí yòókù, àdúrà àtàwọn yòókù, ìtìjú ló yẹ kó jẹ́ fún wọn, ipe yà wọ́n ń ti àwọn lójú, ipe à etí wo ló ń gbọ́n tàtà máa bí wá pé ẹ̀gbọ́n tí yà yín sọ pé daddy kọ́ ló bí mo bá ẹ̀ tẹ̀ lọ bèrè daddy tí yín náà.
Pé ẹ̀yin náà kò tí ì ṣúọ̀ pé
Wọ́n máa fi bọ́ àwọn náà dá pé ẹ̀ mọ bàbá yín. So gbogbo ọ̀rọ̀ yẹn, why now ni.
Tó bá yẹ kí wọ́n ti sọ ti pẹ́.
Wọ́n sọ pé ẹ Mohbad ẹ ó wà nínú ẹgbẹ́ kan, ó kú mbẹ, ó bọ́ sínú ẹgbẹ́ mi. Ó ṣe jẹ́ sílẹ̀ ń jáde tẹ̀ ń sọ látàrí pé ẹ fẹ́ jẹ́ ká wá justice, á dẹ̀ máa rí justice. Ẹ fẹ́ jẹ́ kí wọ́n ṣe autopsy, autopsy dẹ̀ máa jáde níbi tó rọ̀ dé yìí, torí pé
Wọ́n ní bí tọ̀rọ̀ ìjọba ò jáde, àwọn máa ṣe private one.
Spirit Mohbad gan ó ti wá ń jà nísìn. Ó dà pé spirit ẹ̀ sinmi ní gbogbo December mọ́ early January.
Ó wọ ọdún tuntun báyìí.
Sọ́nà tó di pé jẹ́ January tán ta mú February yìí, bóyá àwọn olóró tiẹ̀ ti wá lọ ṣòro ni o, bóyá wọ́n ti lọ rókù ni, kò tiẹ̀ yé wa. Ó ti ń jà báyìí torí pé gbogbo àwọn tó lọ́wọ́ ní òkú Mohbad, fẹ́ni tó bá lójú wọn nísìnyí, olóòtú.
Wọn nísìnyí.
Tá bá fojú inú wo gbogbo ọ̀rọ̀ tí Mohbad sọ lánàá, ọ̀tọ̀ ní tán rán kó sọ, ọ̀tọ̀ ní tó ń sọ jáde lẹ́nu. Àwọn tó ránṣẹ́ kó ti mọ báyà Mohbad jà pé màmá kí lára yín, kí lẹ̀ ń sọ, ọ̀rọ̀ tí ó ti máa jáde ní látàrí àwọn tó rán wọn, torí kò ẹ̀ka máa sọ wípé àwọn fún bàbá Mohbad ní aṣọ, àwọn ṣe wípé àwọn ṣe mistake fún wọn láṣọ gidi, àwọn ò fún wọn láṣọ Mohbad. Míwàá wọ́n dẹ̀ pè yín pé wọ́n rí ikú sí ọmọ yín. Ẹ̀ẹ́dẹ̀ kílẹ̀ pé ẹ̀yin lẹ bímọ, pé kì í ṣe ọmọ bàbá Mohbad, ṣùgbọ́n ẹ̀yin tó wá sọ pé wọ́n rí ikú sọ́mọ, ẹ lọ fọwọ́ ara yín gbé kòtò ọmọ sílẹ̀ tó ti ṣó ìpè after property ọmọ lẹ wà. Olóòtú àti sọ́ngbà kan ní lórí ètò wípé tí ọ̀rọ̀ ẹjọ́ ẹ̀ bá parí, àwọn Wùmí wọ́n á lé ìyá Mohbad bí ajá jáde síta nígbà tó máa ti lò tán fún, tó fẹ́ lò tán fún.
Ọ̀rọ̀ yóò dẹ̀.
Tó ń sọ lánàá, àwọn ń sọ bẹ́ẹ̀, àwọn wọ́n ń gbèjà lẹ́yìn Wùmí àti Liam. Ẹ lè gbèjà fún Wùmí àti Liam nísìn, ṣùgbọ́n ẹ lè dúró tọmọ yín gbà tó wà láyé.
Ah, ó burú jáì, ó burú jáì.
Ẹ lè dúró tọmọ tó ń mú owó wọlé fún yín gbà tó wà láyé. Ìyá Mohbad san lọ bí orí tán sangi, ó lọ jókòó tọkùnrin mi, ọkùnrin tẹ́ máa tẹ̀lé tí ó sú yín. Ǹjẹ́ kíkẹ́ máa tẹ̀lé ọkùnrin láti sìn títí gbà tẹ́ fi kúṣẹ̀ lè dúró ọmọ Mohbad mọ́?
Ah.
Wọn àrò gbogbo yẹn pọ̀.
Ìyẹn ò possible.
So spirit Mohbad ló ń tán ti ya Mohbad tí yóò jẹ́ kó sinmi. Gbogbo ọ̀rọ̀ tó ń pa jáde lánàá, ẹ rí ọ̀rọ̀ míì tí ya Mohbad wà tó sọ jáde báyìí, ìsọkúsọ náà máa sọ jáde lẹ́nu. Kí wọ́n á padà sórí question tá a gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ pé Mohbad ó wà ní court àbí kò sí ní court, fine.
Wọ́n ní torí pé kù níbì kan tó lóun ò ṣe mọ́, wọ́n náà yẹn ní ẹ lè pa.
Àtẹ tó sign ẹ̀ sí record label, gbogbo wọn náà wà ní court, gbogbo wọn náà ń ṣẹgbẹ́ òkùnkùn. Kò jẹ́ tuntun ní Nàìjíríà, wọ́n ti sọ di àṣà. Bóyá sọ pé àwọn tí ò kọrin gan, àwọn ọmọ secondary school gan, wọ́n ń join ẹgbẹ́.
Wọ́n ń jọ rẹ̀.
Àwọn ọmọ secondary school ń join ẹgbẹ́ lórí Nàìjíríà, kátó sọ pé àwọn tó ní fame tó ń kọrin. So tí Mohbad bá wà ní ẹgbẹ́ tí ó sì ní ẹgbẹ́, Ọlọ́run ní ó dá lẹ́jọ́ yẹn, ó kú, ó kú Ọlọ́run. Òun náà ti bẹ̀rẹ̀ ìrìn àjò mi, yóò fèsì ẹjọ́ ìwájú Ọlọ́run. Ṣùgbọ́n èyí táwa ń jà fún ni pípa bó ṣe dẹ́mi ẹ̀ légbodò, òun ni ariwo táwa ń pa fún justice for Mohbad, kírú ẹ̀ mọ́ ṣẹlẹ̀ mọ́ sí ọmọ mi.
Kó má ṣẹlẹ̀ mọ́.
Ariwo táwa ń pa ní àwọn òwò after pé ó ti wà ń kóòtù rí, ó ti ṣe gbọ́, ó ti ṣàwórí, Ọlọ́run ti fi kú bò láṣìírí.
Ẹnìkan tiẹ̀ ní bí a tún ṣe gbọ́ ẹ̀, wọ́n ní wọ́n fẹ́ ká fojú fo autopsy lọ́jọ́ kan tó máa ìdí àyẹ̀wá pé ó ti wà ní ẹgbẹ́ òkùnkùn kan rí o.
Olóòtú kan tún jáde lọ́la kan sọ pé ìgbà tí wọ́n bá dùn àwọn ẹgbẹ́ òkùnkùn pé ó ti pààyàn 15 gan rí, a máa dúró lọ́pọ̀ sí, torí pé ìtawà ń fight fún ni pé justice for Mohbad. Kì í ṣe pé torí pé à ń fight fún justice for Mohbad nìkan o, kó má ṣẹlẹ̀ sí irú wa ìmọ̀ náà ní ebọ́dọ̀ sí làwa gbogbo àtàwọn sọ̀rọ̀ ọ̀dọ́ ni wà, kó má ṣẹlẹ̀ sọ̀rọ̀ kankan mọ́ náà ni. Ẹ wò gba ti Lekki toll booth, ẹ wo àwọn ọ̀dọ́ tó kú.
Irú àwọn kan báyìí láwọn fáìtì fún kó má ṣẹlẹ̀ mọ́, torí àwọn Yorùbá náà ló máa ń sọ pé téèyàn bá dákẹ́, tààrẹ̀ bá dákẹ́ ni. Kán tún jáde lọ́la, kán tún gbé mi jáde. Ṣé gbogbo ọ̀tá ń gbọ́ tá à ń gbé jáde tó ń gbé jáde kò lè jọ wá lójú, kò lè distract wa, torí pé àwa mọ̀ pé irinṣẹ́ Wùmí ni gbogbo wọn. Wùmí tí ò rí owó nínú àkáǹtì Mohbad, níbo ló ti ń lówó tó ń sọ fáwọn blogger kan máa pariwo, kan máa pariwo ń ta? Àìmọye àwọn new bloggers tẹ́ mọ̀ ní tẹ́ mọ̀ pariwo lótú, wọ́n á máa sọ different different things nípa àbá Mohbad, wọ́n á máa sọ negative things, bọ̀ kò lè mú àwọn èèyàn rárá, nítorí pé focus àwọn èèyàn, focus wọn ni pé àwọn fẹ́ gba justice fún Mohbad.
Wọ́n dẹ̀ sì dúró sórí ẹ̀.
Àwọn ẹ̀ṣin dúró sọ̀rọ̀ tó yàrá ṣe appreciate àwọn tí wọ́n dúró fún bàbá Mohbad. Ìyẹn ló mú bàbá Mohbad stand strong. Ẹ rí i pé nínú àwọn tí wọ́n pò wọlé ní first program, ẹ rí i pé wọ́n sọ pé àwọn ìyá Mohbad gan ni wọ́n ran bàbá Mohbad lọ́wọ́ láti rántí gbogbo nǹkan tó ti gbàgbé látàrí ìgbà tí Mohbad kú.
Ẹ wò lóòrò aṣọ tó jáde yẹn.
Bẹ́ẹ̀ ni.
Because ó jọni lójú pé Mohbad lè fẹnu ara wọn sọ pé àwọn yà fún wọn láṣọ fake.
Ọ̀rọ̀ tó sọ ní Ọ̀rọ̀ aṣọ fake tó tún sọ ní ìsìn mọ́ nígbà tí bàbá Mohbad bá ti gbọ́, wọ́n á tún lè recollect àwọn ọ̀rọ̀ míì àtàwọn tó ṣẹlẹ̀ gbà yẹn, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad tẹ́lẹ̀, shock ni, ṣùgbọ́n ní ìsìn wọ́n ti ń regain ara wọn.
Brain yẹn ti ń padà sáàyè ẹ̀.
Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣe bẹ̀rẹ̀, wọ́n rí i pé kò sí èèyàn lẹ́yìn àwọn ò rí èèyàn. Meanwhile, ìyá Mohbad ní backup gbà ẹ pẹ̀lú àwọn Ìyábọ̀ Òjó, Wùmí àǹkó. Ṣùgbọ́n ẹwà àwọn tó lọ ń gbé dìde lẹ́yìn bàbá Mohbad, olóhùn bàbá Mohbad láti máa sọ àwọn ọ̀rọ̀ jáde. So nípa wípé Mohbad ó wà ní court, kò sí ní court, ìyẹn ò kí ń ṣe story.
Kò yẹ káka yẹn kọ́rọ̀.
Káàtì ẹ̀ lè kàkún kán tún jáde lọ́la kan sọ pé nígbà tó wà ní ẹgbẹ́ òkùnkùn, ó pààyàn 6, ó pààyàn 10, ó ṣe gbá, ó ṣàwo, ó gbẹ́bọ, ó ṣe kinní kan. Ọlọ́run ti fi kú bò láṣìírí.
Gbogbo orúkọ tó ní kó wà láyé ká bá kéèyàn máa ń sọ̀yàn.
Pa lórúkọ jẹ́, Ọlọ́run ti fi kú bò láṣìírí. Wọ́n táwa ń jà fún ni pé bí wọ́n ṣe dẹ́mi ẹ̀ légbodò, ìpakúpa náà pa Mohbad, kan pa sínú ilé, wọ́n lọ gbéra pósí nínú ilé, wọ́n tó ṣe lọ́rùn mọ́nú pósí. Àwọn kan báyìí là ń jà fún kó má ṣẹlẹ̀ sáwọ̀ ọ̀dọ́ mọ́. Ohun tó dẹ̀ ti lójú ni pé kírù ìyá Mohbad má lè jáde. Ṣé gbogbo bó ṣe ń sọ pé Mohbad kú, wọ́n ṣe lọ́rùn mọ́nú pósí, àwọn ò ní human feeling ni?
Àwọn ò tí èrò nǹkan kan pa ẹ̀, wọ́n ṣàkàkọ́ lọ
Torí gbogbo bó ṣe ṣe jẹ́ Mohbad ẹ̀ pè lánàá àti ẹ̀gbọ́n kankan wípé bá ṣe náà pa ọmọ mi, ó dùn mí o.
Bó ṣe kán ọ̀rọ̀ ẹ̀ tó ń dun àwọn èèyàn.
Pósí táwọn èèyàn ń sọ bó ṣe náà ju aṣọ funfun, wọ́n ṣe ju àdó àti àjòkó kẹwèé pé wọ́n ju àdó sínú pósí ọmọ mi.
Ọmọ tí mo bí.
Ọmọ tí mo bí, wọ́n ju aṣọ funfun sínú ẹ̀. Ẹ̀ tí ẹ̀ pé gbàjà jáde kẹ́ ẹ pariwo bí abiyamọ tára ń ta, ṣùgbọ́n ẹ jáde ń sọ wípé ibi tí wàá tẹ̀gbọ́n rẹ lọ, ẹ wá ń ṣépè fún bàbá Mohbad. Sára ilẹ̀ ń ṣépè fún ni. Ẹ wá ń dẹ́rù ọmú bá wa pé àfi tí wàá ṣe pé ọmọ yín ni àwọn ọmọ yín mu. Ẹ bá ọmọ yín ni Mohbad mu tó fi kọ́ nípa ẹ̀fún lẹ́fọ̀ọ́dún 10. Àwọn ọmọ ìlómi ló mu ni.
Ọmọ wọn náà ni.
Ẹ wá sọ pé tí wàá sọ fún yín ni àwọn ọmọ yín mu, ẹ bá ọmọ yín ló mu.
Àìmọye tí ó tiẹ̀ mọ́ lọ́bì kan tẹ́ pé bọ́m̀bí ọmọ gan ti sùn gan, yóò tún fún ọmọ sínú agolo ni.
Aláwọ̀ tó ń forí kí ìyá wọn kí Barrister tó kú.
Òdòdó sì fàáwù.
Kí ọlọ́pọ̀run kẹbàárì òkìkí bàrí kí ìyá ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹ ẹ ẹ kíní náà ẹ Mohbad.
Ó náà kí bàbá ẹ̀.
Ó náà kí bàbá ẹ̀, ó dẹ̀ rọ̀bí nítorí ọ̀rọ̀ sọ yẹ, ó rubbish ìyá ẹ̀ ní pé kì í ṣe ìyá.
Gbólóhùn kan náà ló sọ.
Gbólóhùn kan pé ẹ̀yẹ sànù sí mọ́ mi, ó rubbish ìyá ẹ̀ nìyẹn.
I know. Because ó mọ̀ pé ayé máa bí mọ̀mọ́ pé ìyá Mohbad níbo lẹ lọ fún 10 years.
Kí ìyá gan lọ sí Amẹ́ríkà kankan wà Nàìjíríà, ìyá ò mọ contact ọmọ ẹ̀ẹ́dẹ̀jọ wà nínú ìgboro Èkó yẹn náà ni over 10 years, ẹ̀ tún wá lè sọ jáde. Ẹ̀yin ò ṣe kọ́ mú kó lọ́dọ̀ àbá ọba láti kékeré pé ìwọ kọ́ ló lọ ọmọ. Ìgbà tó bá yẹn ń jẹ̀yà lórí àwọn ọmọ yẹn, tẹ́yìn lọ jókòó tọkùnrin mi.
Òun ló nígbà yẹn.
Ẹ̀ gbádùn ọkùnrin mi gbà yẹn, ẹ̀ wá jáde ní sẹ́kọ̀ nǹkan ló ní ọmọ. Obìnrin tó ń dojú tirẹ̀, torí èmi lè sọ pé obìnrin tó ń dojú ti obìnrin dó irú wọn wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n obìnrin tó dojú tirẹ̀ níyà Mohbad. Kò ìyá Mohbad ò ṣe bí kò tí ẹ̀ ṣe bí abiyamọ. Irú ìsìlú ẹ kó dúró tó pẹ́ káyọ̀ máa wí pé ṣé ti parí ìjà ni, ọlọ́mọ ṣe o.
Ah, ìjà ò parí o, tọmọ ìlọ́kàn dà wọ́n pọ̀ o.
Incident Mohbad ó dẹ̀ pé wọ́n ti parí. Àwọn kan tó káwọn yẹn máa sọ nìyẹn. Ẹ wá ṣépè fún bàbá Mohbad, ẹ rò pé èpè olè fún bàbá Mohbad kò wọ ẹ pé Torí bàbá Mohbad, right from the beginning, wọn fìgbà kan jáde rí pé àwọn fẹ́ báyà Mohbad jà. Bàbá Mohbad ò fìgbà kan jáde rí pé gbogbo ọmọ ẹ bá ń kó in tó ń jà fún náà ni pé Tó pa ọmọ òun àti DNA test.
Méjì ni. Méjì yẹn náà ni.
Nǹkan méjì tó ń jà fún ni ẹ pé kí gbogbo aráyé gba àwọn. Ṣùgbọ́n ṣé ìwọ tó jẹ́ ìyá Mohbad, tó claim pé bàbá Mohbad ṣe bàbá Mohbad tá a dẹ̀ bọ́ gbà bẹ́ẹ̀, ṣé ìṣe ẹ̀ jáde ní kẹ́ ẹ sọ wípé ẹ jọ̀ọ́ o, ẹ bá wọ́n autopsy ẹ tó autopsy result o kò tí ì jáde o? Ìwọ ní ká lọ gbọ́mọ fún ọ kí wọ́n sí ọmọ.
Ẹ jẹ́ á ṣí ojú òpó lẹ̀ fún gbogbo àwọn aráalé láti jẹ́ pé kí wọ́n bá wa dá sọ̀rọ̀ yìí.
Ká má fẹ́ wọn lórí ọ̀rọ̀ cultist, kò ṣe cultist pé ní ẹgbẹ́ òkùnkùn. Àwọn ọmọ secondary school ń ṣẹgbẹ́ òkùnkùn, so ẹ lè expect ẹ tó ní fame. Ó ti di àṣà ní Nàìjíríà. Ìwọ tó wá ti ní fame, tó ti ń kọrin, tó ti sign sí record label, ó di dandan gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ òkùnkùn ni. Ó di dandan gbọ́dọ̀ jẹ́ ẹgbẹ́ òkùnkùn. Àìjọ nǹkan wàhálà tún ni.
Ọ̀rọ̀ ilé lágbára. Ó lágbára.
Wọ́n máa fowó ẹ̀mí ẹni.
Ẹ ṣe mọ́mì, ẹ ṣe mọ́mì.
Ẹ kú òun.
Yes ma.
A máa rí yín bá.
Yes ma.
Ṣẹ́rí, a ti sọ fún yín, a ní ìyá Mohbad ò ń ṣàbíyamọ, kò ń ṣàbíyamọ. Mohbad ló ń torment wọn. Ṣé ń gbọ́?
Yes ma.
À ń gbọ́ yín mà.
Mohbad ń torment wọn ni, òun ló ṣe ń bọ́ ta wa.
Bẹ́ẹ̀ni.
Wọn dẹ̀ ìsọ̀rọ̀ kan, mo sọ fún yẹn lé àwọn mo ló tún yìí máa bọ́ ta wá sọ nǹkan mi.
Ah ah.
Wọ́n máa kà gbẹ̀yìn gbogbo nǹkan tó ń kà yìí. Mohbad ń fún wọn lọ́rùn pa. Kò ń ṣe ìyá, ẹ jẹ́ ká má máa pè é ní ìyá, eléyìí ò ń ṣàbíyamọ. Ṣé mọ̀ pé ó sọ ọ̀rọ̀ kan nígbà tọ́rọ̀ Mohbad ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀? Wọ́n ní party kan lòun wà láyọ̀bọ̀ àbí Ìpájà, something like that. Wọ́n náà ọmọ kan tó wá ń kọrin, Mohbad wá kí òun. Òun dẹ̀ ti gbọ́ pé wọ́n ló ń kọrin ní ọ̀rẹ́ òun wá sọ pé aṣọ ọmọ ẹ nìyẹn. Ó náà wá sọ pé àwọn ọmọ òun ni. Wọ́n náà sọ pé ọmọ tó ń nà káàkiri. The first time tó máa kọ́kọ́ rí Mohbad nìyẹn o. Party ló lóun lọ o ló fi rí Mohbad bá wọn wá kọrin. Wọ́n sọ pé ọmọ tó ń nà káàkiri, ọ̀rẹ́ yẹn sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ fún un.
Ọmọ tó bí sínú.
Ìyá Mohbad ò ń ṣàbíamọ. Gbogbo nǹkan tá dẹ̀ ń ṣe yìí, distraction ni. Number one, kọ́ bá má ṣe DNA, mo sọ fún yín, kọ́ bá dẹ̀ ká dẹ̀ má gbé sí autopsy. Wọ́n mọ̀ pé táwọn bá ṣe DNA, àṣírí àwọn á tú. Wùmí dẹ̀ kàn ń lò ó fúngbà díẹ̀ ni. Ṣèbọn ní Wùmí ti lé jáde. Ipa Yọ̀bọ̀ ló ń gbé lọ́dọ̀ ilé ìyá yẹ, according to kọ́tà ń gbọ́. Wùmí yìí máa ṣe ṣége fún ẹ, máa wòran. Àdúrà yẹn náà, ẹ rí, wọ́n máa padà ṣépè fún ìyá wọn gbẹ̀yìn ni, tí gbogbo wa dẹ̀ máa gbọ́. Ikú ẹ̀sìn tí ìyá wọn bá kú, ọ̀ ní sìn ìyá wọn, because òun tó ti encourage àdúrà kó kọ bàbá ẹ̀ ní bàbá lójú ayé ẹ̀. Ọmọ ẹ̀ obìnrin tó wá wà nílé ọkọ kò mọ̀ pé ègún lòun dálẹ̀, èébú ló dálẹ̀ fún ọmọ ẹ̀ obìnrin nílé ọkọ. Tó bá ṣe stupid mistake kan, wọ́n máa fi bu nílé ọkọ ẹ̀. Ṣòro pé òun ṣe gbajúmọ̀, ó ń ṣe ẹlẹ́yà tọmọtọmọ, ẹlẹ́yà ló ń ṣe. Ó ná ọmọbìnrin tó wà nílé ọkọ, àwọn ọkọ yẹn gan máa rò ó gbà bíbí ìyá ẹ̀ ṣe gbẹ́sẹ̀ lòun náà ń gbẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni aláàjì, obìnrin wo ló fẹ́ lọ fàdúrà ń sìn tó rí bí ìyá ẹ̀ ṣe ń ṣẹlẹ́yà kiri? Obìnrin wo ló fẹ́ fẹ́? Ó máa ṣẹ̀sín jù báyìí lọ. Distraction ni. Ẹ jẹ́ kó máa túbọ̀ sọ nǹkan tó wọ́n. Mohbad ló ń fún wọn lọ́rùn. Tí Mohbad bá wà ń court, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wà ń court, ṣé òun ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀, òun ló máa kọ́kọ́ parí ẹ̀? Nǹkan ló máa kọ́kọ́ bẹ̀rẹ̀, nǹkan ló máa kọ́kọ́ parí ẹ̀. Wọ́n dẹ̀ wà nù ilé tó fi pa àwọn cultism ẹgbẹ́ ló wá pa. Wùmí ò ṣe jáde kó sọ látijọ́ yìí. Ìyá Mohbad ò ṣe sọ látijọ́, ó ṣe jẹ́sìn ló ń sọ. Ẹ jẹ́ kó máa játọ́ sáyà.
Àbímọ.
Játọ́ sáyà ni abirùn tó pè gan náà lẹ́jọ́ máa kárígò.
Kọ́ máa játọ́ sáyà.
Bẹ́ẹ̀ ni, kó máa játọ́ sáyà.
Ah.
Ẹ jẹ́ kó máa já.
Ẹ ṣeun mi wá.
Ṣeun Aláàjì.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Eléyìí tí à ń gbéyẹ̀wò yìí, so ayé gbẹ̀ngbẹ̀, ẹ máa mọ́rọ̀ bọ̀, ẹ máa mọ́rọ̀ bọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé pàápàá jùlọ gbogbo tó ti ń ṣẹlẹ̀ yìí tí a jọ ń discuss yìí, ó yẹ kó máa kọ́ àwọn ọ̀dọ́ lọ́gbọ́n, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ká má máa sáré kánjú jolú ọ̀rán. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ní talent, ṣùgbọ́n a máa lọ end up látàrí pé ẹgbẹ́kẹ́gbẹ́ tá à ń kó. Èmi mọ̀ pé olóòótọ́ ti di àṣà wípé ẹ Ìwọ tó bá ti mọ orin kọ tó ń lọ sáìnà ní record label báyìí, o gbọ́dọ̀ wà ní ẹgbẹ́. Wọ́n á sọ pé láti protect rẹ̀. Ṣẹ́gbẹ́ ló ń protect èèyàn ni àbọ̀ náà téèyàn ń gbójúlé ló ń protect èèyàn? Ṣùgbọ́n àwọn ọ̀dọ́ wa ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ tí ẹ mọ̀ ẹ́ pé Ọlọ́run lọ́ba tó ń dáàbò bò yàn mọ́, àwọn ti believe pé ẹgbẹ́ táwọn bá wà ní. Ṣé ẹgbẹ́ tó wá wà ló wá ń dáàbò bò wọ́n ni? Gbogbo ẹgbẹ́ tó dẹ̀ ń wà yìí bí àfi ayé, àfi ayé, àfi ayé ni.
Òun lẹgbẹ́ tá à ń sọ yìí.
Ẹgbẹ́ tá à ń sọ yìí, mo sọ pé tó wá sọ pé Mohbad wà nínú ẹgbẹ́, kò gbọ́dọ̀, a lè sọ pé yes or no, fine, ó wà ń bẹ̀, kò ṣáà sí láyé mọ́.
Hello.
Níta rẹ̀ ń jà fún ni pé justice là fẹ́ gbà. Àwọn òwà bá pé ó wà ní cultist ọdún.
Ẹ ṣe mọ́mì, ẹ ṣe mà.
Yes, ẹ kúrò lẹ́sà.
Yes ma.
Mò ń pè láti Ọ̀ṣun State.
Ẹ ṣe mà, ẹ ṣe mọ́mì.
Mo mà kí yín nínú stúdíò yẹn. Mo kí yín.
Yes ma.
Mo tún gbà ládùúrà wípé iléeṣẹ́ yín ò ní jóná.
Àmín, àmín mà.
A ti ń gbà ládùúrà wípé ìbẹ̀rẹ̀ ní iléeṣẹ́ yẹn ó máa pọ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé,
Àmín,
àmín.
pàápàá nítorí ọ̀rọ̀ Mohbad yìí. Lágbára Ọlọ́run, ẹ máa ní tẹ̀síwájú.
Àmín mà.
Ọ̀rọ̀ ìyá Mohbad tá a ti ń sọ látàná, mo pè yín náà lánàá, mo sọ̀rọ̀ ìyá Mohbad aláìlójútì gbáà ni, kò lójútì, kò níbi tán tì lójú, kò níbi tán tì lójú. Kéèyàn fi àgbèrè máa proud obìnrin tó wà nílé ọkọ, kó máa fi aṣẹ́wó kó fi máa proud wípé bàbá Mohbad kan ló lọ́mọ.
Ló lọ́mọ.
Ó dẹ̀ wà ní abẹ́ umbrella ọkùnrin yẹn for years kó tó di wípé nǹkan tí bàbá Mohbad ò ká lára mọ́ tó fi ya síta. Ó wá ń sọ ní ìsìn, gbé gbogbo ẹnu síta pé bàbá Mohbad kan ló lọ́mọ. Kò lójútì, kò lójútì. Mo sọ lánàá wípé ọfà àṣìṣe ló ba ìyá Mohbad tó fi ń kà yìí o. Ọfà àṣìṣe. Báwa abiyamọ ṣe ń sọ wípé spirit ọmọ yẹn kò sùn, pé spirit ọmọ yẹn kò sùn, ọfà àṣìṣe yẹn ló ń bà á. Gbogbo gap tó fi sílẹ̀ tí ò tọ́jú ọmọ yẹn, ibi tí ò gbé sí tó wá ń ká ní ìsìn, ogún ojú bàbá yẹn á béèrè lọ́wọ́ ẹ̀. Àìrí ìtọ́jú ìyá sí ọmọ tó wá ń jẹ ọrọ̀ ọmọ yẹn sìn, tó wá gbà pé òun lòún bímọ, ìyà tọmọ yẹn jẹ lọ́wọ́ àwọn ará àdúgbò kó tó di pé Ọlọ́run mú jánà, ìyá yẹn á béèrè lọ́wọ́ ìyá Mohbad. Gbogbo ìlàkàkà ọmọ yẹn kó tó di pé ó jánà, á béèrè lọ́wọ́ ìyá yẹn.
Àmín.
Tó tí bàbá yìí bá fẹ́, tó bá fẹ́ lówó, gbogbo time ọ̀nà wọn ṣó mọ̀ ní, ṣùgbọ́n ó foyí nínú òjò, nínú ẹ̀rùn, ó forí tìrọ àwọn ọmọ yẹn títí tó fi já ọ̀nà. Bàbá Mohbad, mo mọ̀ wípé gbogbo àgbáyé ló wà lẹ́yìn ẹ̀, òun ló máa win ní case lágbára Ọlọ́run. Ọ̀rọ̀ justice ó máa jáde.
Àmín.
Ìyá Mohbad wọn á sunkún wípé kan bá ń gbókù ọmọ kan, jẹ́ kóun lọ sí òkú ọmọ, tó pé tán bá ti sin òkú yẹn, case close. Tí ò tọ́jú, tí ò protect nígbà tó wà láàyè, tó jókòó ẹ̀ ló wá ń dùn nísìnyí. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé nǹkan tó fi sínú èkùtù ẹ̀, òun ló ń fún jáde. Ìránṣẹ́ ni fún àwọn kákọ́ọ̀sì wọn. Wọ́n rán níṣẹ́ nítorí pé wọ́n mọ̀ wípé òun ni rightful person láti sọ̀rọ̀. Nǹkan tó ń sọ nínú méjì fèrè ẹ̀ síta, wọ́n ní wọ́n rán níṣẹ́ ni. Mo dẹ̀ mọ̀ pé contract ni ìyá Mohbad ń gbà ó nínú ogún ọmọ ẹ̀, contract ni. Each time tó bá ti sọ̀rọ̀ yẹn, mo mọ̀ wípé ó níye tí Wùmí gbé fún. Mo sọ lánàá, ìyá Mohbad ló ní ẹrù ọmọ ẹ̀. Bàbá.
Mohbad ló ń lé ẹrù ọmọ yẹn, ṣùgbọ́n Wùmí tó jẹ́ àjòjì, stranger, ọdún mélòó ni Wùmí lò nínú ìdílé Alọ́ba tó fi wá gbòjìgbúra ń sìn, tó jẹ́ pé òun ló ń pàṣẹ lórí ọ̀rọ̀ àti wàhálà Mohbad? Contract níyà Mohbad ń gbà o, contract ló ń gbà. Ìgbà tán bá ti ṣèpàdé wọn tán, iye wọn tán wà nínú ìpàdé yẹn, òun náà fọ̀rọ̀. Rọrùn mọ́, òun lè ọ̀rọ̀ yẹn lè sí ni. Ó dẹ̀ máa le títí, ó máa le títí tó fi máa lójútùú.
Ó lè sí ni.
Ó máa le títí tó fi máa lójútùú ni o. Ìyẹn wọ́n ń japoró ni, ẹ jọ̀ọ́, wọ́n ń japoró. Mo mọ̀ wípé láàárín wọn, wọ́n mú mọ́ra ni, wọ́n ń rọ́jú. Àwọn ti rí i pé wọ́n ti ṣi ọmọ pa, wọ́n ti ṣi ọmọ pa wòlíì Ọlọ́run, ẹni àmì òróró Ọlọ́run, ẹ wòlíì Ọlọ́run ni wọ́n pa.
Wòlíì
Àwọn tó pa Jésù ń yọ sí, àwọn náà kábàámọ̀ wípé àbámọ̀ kí wọ́n má pa Olúwa. Kí wọ́n má pa Olúwa. Contract kọ̀ọ̀kan tí ìyá Mohbad ń gbé jáde, ó ní iye tó ń jáde fún bẹ́ẹ̀. Gbogbo èpè tó ṣẹ́ o, gbogbo èpè tó ṣẹ́ fún gbogbo àwa tí à ń jà ìjà fún Mohbad wípé kírú ẹ̀ má tó ṣẹlẹ̀ sí àwọn ọ̀dọ́ wa mọ́, gbogbo èpè tí ìyá Mohbad ṣẹ́, àwọn àgbà ní pé tewúrẹ́ bá ti bojú wẹ̀yìn, àfẹ́pè fi lépè. Ó ti forí ko, ó ti forí ko, ìyá Mohbad ti forí ko, kò tiẹ̀ ní àtúnṣe, ó ti forí ko. Àrígbẹ̀yìn ẹ o, gbogbo wa la máa rí gbẹ̀yìn ẹ.
Àmín.
Jésù á ràn wá lọ́wọ́.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé, kú tẹ̀síwájú.
Hello ma.
Hello, Alhaji.
Yes ma.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ sà, mo kí gbogbo lé o, mo kí Ají Gbangba, Ají Bọ̀bọ̀, Ají Mighty, Ají Canadian, mo kí yín o. Ẹ kú ètò ẹ̀kọ́ àtúntò ní látàrọ̀ ọ̀fun yóò ní gbẹ o, lágbára Olúwa. Mo kí olórí láàfin ayaba ọ̀kan làwọn, ẹ ṣé o, àwọn yẹn máa lọ sókè o, ẹ ṣé. Ṣẹ̀rí lákòókò, Alhaji, ẹjọ́ ẹ permit mi kí n kàn sọ few mi ní pẹ́ few things.
Ó dà mà. Ó dà mà.
Ẹ jọ, gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí platform yìí, tẹ́ bá gbọ́ voice message yìí, èmi ẹ láti bá wa wórúkọ ẹ̀ káṣí má máa pè ní ìyá Ìmọ́lẹ̀ mọ́, torí sọ pé bàbá Ìmọ́lẹ̀ kan ló bí, sọ àwa náà dẹ̀ ní máa pè ní ìyá Ìmọ́lẹ̀ mọ́.
Ọlẹ́mọ̀ bẹ́ẹ̀ ni.
Bóyá hospital ló ti lọ bí ọmọ yẹn, bóyá òun gan dẹ̀ kọ́ ló lọ́mọ, bóyá ó lọ jí ọmọ lọ́sípítù ni, we don't know. So à ń láti mọ orúkọ ẹ̀, Bọ́sẹ̀ or something náà ló ń jẹ́, mi fẹ́ sure ṣe yẹn ká máa pè é lórúkọ ẹ̀, so that a bá fẹ́ gbàdúrà ní kọ̀kọ̀ wa, à lè mọ̀ bí táwọn máa gbàdúrà sí. Tẹ bá gbọ́ gbogbo voice message yẹn ní àná látúnṣe mọ̀ pẹ́ sọ ẹ lóríṣiríṣi ni pé ó dẹ̀ wà lẹ́ńtì, ipò ó pọ̀ gan. Ó ṣépè gan, ó tún ṣépè fún àwọn tó ń wá justice fún ọmọ ẹ̀. Èpè tó sẹ́yìn lọ sí ọ̀dọ̀ ọkùnrin wa àti bàbá Mohbad, gbogbo àwọn tá à ń dúró fún justice fún Ìmọ́lẹ̀, ó ti ṣépè. So nǹkan tó wá fẹ́ tí mo fẹ́ tọrọ lọ́wọ́ yín pé ìjọ tọrọ lọ́wọ́ yìí ṣépè o, gbogbo abiyamọ tó wà ní under our voice lórí digital platform yìí, ẹjọ́ tẹ bá dé kọ̀rọ̀ yàrá yín, ẹ dá padà fún, ẹ dá gbogbo ìpè yẹn padà fún, because èmi dá padà fún nígbà tí mo ń drive, mo tún gbọ́ nǹkan tó sọ lánàá, mo dá gbogbo ẹ̀ padà fún. Ẹni tó bá di ẹrù ọ̀rọ̀, orí ara ẹ̀ ló máa fi gbé.
Gbé.
Orí ara ẹ̀ ni kò fi gbé gbogbo ìpè yẹn back to sender. Gbogbo yẹn dá padà fún, because kì í ṣe bàbá Ìmọ́lẹ̀ nìkan ló ṣépè fún ọ, kò ń ṣe ọkùnrin ìwà nìkan ló ṣépè fún ọ. Gbogbo àwọn, ó ní gbogbo àwọn tó ní kó má ṣe ọmọ òun, ó ní gbogbo àwọn ọmọ tóun bí òun lòun, ó ní bí Ìmọ́lẹ̀ ṣe lọ ní gbogbo àwọn ọmọ òun ṣe máa lọ. Ẹ dá padà fún millions times, ẹ dá padà fún pé ẹrù tó jù sílẹ̀, òun ló máa sọ ara rẹ̀. Ó ti fi orí, ó ti fi já ilé agbọ́n.
Torí kò mọ àwa tá wà ní platform, kò mọ ọ̀rọ̀ àwọn tí each of us ní ta fi ń gbàdúrà. Ẹ dẹ̀ ti ní ká má ṣe pé àgbà á ṣe pé ẹnu tá a fi ń gbàdúrà, èmi gan ò like ẹnu tí mo fi ń gbàdúrà, mi like máa ṣe pé, but tí ó bá sún mi kó ògiri, I will take my Bible and I will use those calls in the Bible fún ẹnikẹ́ni tó bá hurt mi. But mi ì ṣe, because tó bá ṣe, ó máa rí bẹ́ẹ̀. Tó ẹjọ́ gbogbo ẹ̀yin abiyamọ tẹ́ wà lórí platform yìí, àtẹ̀yìn ọkùnrin náà, ẹ dá ìpè yẹn padà fún o. Wọ́n ní ìjọba tá a bá rí báyìí bí wọlé gbogbo èpè tó ṣẹ́ pátá, ẹ dá padà fún, torí èmi ti dá padà fún. Ètò ìdá ti ṣẹ́ fún ọkùnrin wa tó ṣẹ́ fún bàbá mọ́lẹ̀, mo dá padà fún. Ó dẹ̀ máa gbà á, millions fold ló máa gbà á, torí ìyá yẹn kì í ṣe ìyá. Mo dẹ̀ ti sọ lórí platform kan, mo ní obìnrin yẹn, nǹkan tí àwọn ọmọ mi wá sọ ní lórí platform náà ni mo ti sọ nígbà tí kọ́kọ́ bẹ̀rẹ̀. Tọmọ yẹn sọ pé òun ti wọnú ayé. Mo ní tó bá jẹ́ pé èmi lọ́mọ mi sọ pé wọnú ayé, màá bá wọnú ayé, màá bá wọnú ọ̀run, màá bá gbogbo nǹkan tó wà lára mi láti fi bá wọnú ayé yẹn. Ẹ tó kò gbọ́ orin yẹn, olórí kórí somebody, ìyá àmọ́lẹ̀, ṣé kò gbọ́ orin yẹn nígbà tó sọ pé òun wọnú ayé? Ibo lòun wá wà? Òun jẹ party káàkiri, kò bá ọmọ yẹn wọnú ayé pẹ̀lú ẹ̀ kó nǹkan tó ṣe. Ṣé mo sọ fún yín, aláàjì? Ẹ wò, ṣé rí àwọn tá a wà níbà yìí, ẹ àyànfẹ́ Ọlọ́run ni wa. Kí ni mo sọ fún yín? Mo náà máa kà. Ṣe pé ẹ bá lè sì sí gbogbo nǹkan tó sọ yẹn, ọ̀rọ̀ gidi tẹ máa mú bẹ̀ ipò wọn ti ń kà. Ṣe rí pé ó ti kà á sì yí pé ìgbà tí wọ́n tí bàbá ìmọ̀lẹ̀ lọ gbàdúrà fún wọn ẹ̀ tó ní kó wà ní iwájú ẹ̀, kó lọ máṣọ wá, ó fẹ́ ìkaṣọ ló fún wọn. So obìnrin yẹn lọ́wọ́ nínú ikú ọmọ ẹ̀. Ìgbà tí ìmọ́lẹ̀ ni kó má lọ, tẹ bá rántí, òun náà ló fẹ́ lọ sọ pé ọmọ òun ní kó má lọ, kó òun dúró, òun sọ pé òun lọ sí church. Ó kì í lọ sí church ní Sunday. Kí ló dé tó padà ní that Sunday? Ọmọ yẹn ara sọ̀rọ̀ fún, ó ní kó má lọ, ó ní kó má lọ, kó tó pàpà lọ, because ó mọ ikú tó pọ̀. In fact, wọ́n láti arrest obìnrin yìí. Mo ti sọ for long time, they need to arrest this woman. Ó mọ ikú tó pa ìmọ́lẹ̀, ó mọ ikú tó pa ìmọ́lẹ̀. Tó gbogbo ẹ̀yà bí amọ́, ẹ dìde o, ẹ dìde. Wọ́n ní ojúbọ̀rọ̀ kan lè fún gbọmọ lọ́wọ́ èkùrọ́. Wọ́n dẹ̀ ní igi gẹ́ngẹ́ má gún mi lójú tí àwọn ọmọ mi tó bá fẹ́ sọ wọ́n láwọn yẹ. Mo nínú àwọn òkè lọ́pàá yẹ igi gẹ́ngẹ́ má gún mi lójú, òkèèrè láti
Olúwa yìí ti máa sá fún.
La máa ti mú orí wa láti máa sá fún. Tó kí gbogbo yẹn dá padà fún o, torí mi ti dá padà fún, mo ti dá padà fún, mo dẹ̀ ti dá padà fún mọ́, ó dẹ̀ máa bá a, torí pé kí ni àwọn ọmọ ẹ̀ rí gbogbo àwọn tó wá ń jà fún ọmọ ẹ yí pé kó rí justice. Obìnrin mi ṣe bá rántí, olórí kó rí somebody yìí ló jáde o, tí ní kí gbogbo àwọn abiyamọ gbà wọn ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn abiyamọ àdẹ̀gbá náà, àwọn abiyamọ náà ló tún wá ń gbé ṣépè sí, èpè yẹn ti padà sórí ẹ̀, ó padà sórí gbogbo family ẹ̀ tó kò bá ń jẹ́ tolúwa.
Ó lágbára.
Because à ń jà fún ọmọ ẹ̀ ní pé justice la fẹ́, justice la fẹ́, and we gonna have that justice whether they like it or not. Kò sí nǹkan tó ṣe. Mo sọ fún yín lásán àjẹbá wọn ti nǹkan tó mo sọ, mo ní bàbá àmọ́lẹ̀, gbogbo nǹkan tó bá ti ń dà sí yín, ẹ máa ṣe ìkara yín, torí oríṣiríṣi náà máa jáde. Tí eléyìí tó tún dà sí yín lára yìí, ẹ má ti ẹ̀rọ, ẹ ṣe èkì ẹ̀ kúrò lára yín, kẹ gbé Báíbù yín, kẹ kọjú sókè, kẹ sọ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó rí fún wọn. So ẹ̀yà bí amọ̀ kọ́dé nìkan fẹ́ ní láti ọ̀nà ẹ̀jẹ̀ àwọn tó wá ní ìmọ́lẹ̀, ẹjọ́ tó àwọn tó sọ pé ìmọ́lẹ̀ pé ẹgbẹ́ òkùnkùn tó wà, ẹjọ́ táwọn tó ń ṣe olórí wa gan òsì nínú ẹgbẹ́ òkùnkùn.
Ló bá tán.
Tí bí ọmọ mi tọmọ mi bá jẹ́ bí ẹgbẹ́ Mohbad tó lòun wọnú ayé, sẹ́mi náà ní wọnú òun tẹ̀lé. Tí n bá ti pààyàn, ṣé mo sọ fún yín sí ní àná pé àjẹ́ wà ní UK yìí, bọ̀ wọ́n ti ń ṣe nǹkan tó dáa. Màá wọnú ẹyẹ, màá wọnú ọ̀gá, màá tí mo máa change bí chameleon nítorí ọmọ. Èmi ti rí obìnrin ní Nàìjíríà yẹn tó fi ọmọ ẹ̀ kan tó fi sacrifice fún ọmọ ẹ̀. Ṣèbá àwọn òyìnbó wọn fi kíni wọn lẹ̀ fáwọn ọmọ wọn náà, wọ́n sacrifice ni náà. I will do anything for my children, anything, anything tó bá máa jẹ́ kó survive, I will do it. Ìwọ wọn lọ káàkiri, ó ṣe kọ́kọ́ fọmọ yẹn, ọmọ inú ayé ọgbẹ́ calamity wá sínú ayé, owó tí kò tún pa. Bàbá fún yín lọ́mọ láàyè, ẹgbẹ́ fọmọ padà fún ní òkú. Ẹ wá ní kó dákẹ́, kò ní dákẹ́ o. Ìfọ̀ tó bá dákẹ́, àwọn ò dákẹ́. Mo dẹ̀ sọ ẹ mo sọ, tẹ bá wọn ti gbogbo ọ̀rọ̀ náà láti mo sọ, mo ní everyday tí bá ti jí báyìí, màá ní ìmọ́lẹ̀, you need to fight. Máa sọ̀rọ̀ bí mo ṣe máa ń sọ̀rọ̀ yẹn pé ìmọ́lẹ̀, you need to fight.
Spirit ìmọ́lẹ̀ ṣe máa jump into all of them, into their mind, tó wọn máa sọ, wọn máa tú ní bí ejò, wọn máa tú ní. So gbogbo àwọn tó ní olókùnkùn ló wà, ẹjọ àwọn tó sọ yẹn afẹ́ rí wọn kó wá lọ sọ inú ẹgbẹ́ òkùnkùn, orúkọ ẹgbẹ́ òkùnkùn tó wà tó fi pa. We need it kí lọ́yà náà ṣiṣẹ́ lórí ẹ̀. Jẹ́ kí fẹ́ lómi láàyè. God bless you. Ẹ máa dé tó bọ̀.
Hello.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sórí ètò yìí.
Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀.
Ó yá, ẹ máa bọ̀ bọ̀.
Ẹ kúrò. Ẹ à ń gbọ́ ti ìrọ̀lẹ́ yìí ni pé wọ́n tún ní ẹgbẹ́ òkùnkùn tí Mohbad wà lọ ṣekú pa. Kí làwa ní gbọ́ tán báyìí?
Kí là ní gbọ́ tán, bàbá?
Àná la gbọ́ ti ìyá tó wá tú àṣírí ara ẹ̀, tó rò pé òun wá ka script fún wa. Mo rò bí àwọn tó kọ script fún ti ń blame ẹ̀ pé ṣé kọ́ta ní ẹ̀sọ́ lẹ́wà sọ yẹn.
Èyí tí mo sọ níbẹ̀rẹ̀ tó náà ni ẹ pé wọ́n á ti máa blame ẹ̀ pé ṣé n ta ní ẹ sọ lẹ́ ń sọ yẹn, kí lẹ bá débi pé ẹ mọ̀mọ́ fún aláṣọ fake ni.
Ṣé àwọn cultist tí yóò bá sọ pé òun ò ṣe mọ́tọ́ pa, ṣé àwọn ọlọ́pàá, ṣé àwọn ọlọ́pàá yẹn bá àwọn ẹnu ilé? Ẹ wo olóòtú, ọ̀rọ̀ yẹn kò sí ọ̀rọ̀ ńbẹ̀, ìsọkúsọ náà sọ, kò sí ọ̀rọ̀ ńbẹ̀, wàwáwí ni.
Distraction ni.
Wọ́n rí i pé QH Radio ó ti lọ́wọ́ sọ̀rọ̀ yìí. Wọ́n rí i pé Èlé Kútí náà ó ń parọ́ sáìdì tiẹ̀, justice for Mohbad.
Àwọn bẹ̀rẹ̀ tó ń pariwo. Network.
Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
No, platform tiwọn náà, àwọn náà pariwo justice for.
Bẹ́ẹ̀ni.
Ṣé wà pẹ̀lú mi?
Bẹ́ẹ̀, mo wà pẹ̀lú yín.
Tọ́lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family, wọ́n ti mọ̀ wípé àwọn tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family kankan òun máa pè. Ṣé wọ́n kó ti pé PR ọlọ́pàá ní Lagos State tí yẹn sọ bákàbàkàbà lẹ́nu. Ó dẹ̀ promise pé òun máa pe Lagos State governor, òun á pe Nigerian president, òun á pe IG police, òun á pe nǹkan ẹ̀jẹ̀. Wọ́n ti mọ̀ pé tó bá make àwọn calls yẹn, gbogbo nǹkan táwọn ń bò, Àṣírí máa tú.
ó máa kan gbogbo tó ń bò máa tú. Wọ́n máa pè wọ́n máa invite àwọn barrister Gbogbo wọn.
So eré yẹn ló wá eré yẹn ló sáǹsì. Bẹ́ẹ̀ni, so eré yẹn náà wọn náà wá ń sáré sá kí máa yẹn tó make àwọn steps yẹn. So kọ́ má fi nù wá mọ́ jẹ, kò dẹ̀ sí bó ṣe lè sáré tó, wọn ò lè sáré tó bọ̀n. So wájú báyìí náà máa bá ojú gun wájú bí kò sí bó ṣe lè jí tó inú kó báyìí la máa bá kùkùté.
Wọ́n fẹ́ fi yé wa pé Wọ́n fẹ́ fọ̀rọ̀ Yorùbá yé wa pé obìnrin ló mẹ́ tó lọ ọmọ, so kí ìyá Mohbad jáde sórí social media kó parọ́ pé òun ló lọ́mọ, kí ṣe àbá Mohbad ló lọ́mọ.
So àwa ti gbọ́. Ẹ wò ó. Ayé àtijọ́ nìyẹn jẹ. Ayé ìsìn, ẹni tó tọ́mọ láti day one, ẹni tó tọ́ ọmọ, tó ṣèkó mọ, tó ṣe wedding, tó ṣe introduction fọmọ títí tí wọ́n fi pé 26 àti 27 years tó fi kú òun, ok, kó lọ fún bàbá wọn wá gbà káàrí. Ṣèbí gbà kan ló sọ pé ẹnìkan fi wá adopt òkú Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ah, nǹkan mà tún nìyẹn náà.
Ìyẹn ò tà, ìyẹn lọ, èmi lọ sí wá gbé dé sí. Ẹ wo olóòtú, kò sọ̀rọ̀ mẹ́ justice yẹn a máa rí lágbọ́rọ̀ Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
So nǹkan tí mo ní kí n sọ nìyẹn o.
Ah, ọ̀gá, ẹ ṣeun sà. Hello sà.
Alhaji Bẹ́sì láì.
Ẹ káàbọ̀ sórí ètò. Hello.
Ẹ̀yin ni mo rí kí jù o.
Àwọn náà kì í sà.
Mo kí yín, ẹ kú ètò.
Ètò ni ẹ sà.
Mo kí yín, Alhaji. Mo kí gbogbo yín.
Gbogbo ilé Yes sir.
Ẹ kú àfọmọ ènìyàn ṣe. Ẹ kú iṣẹ́ náà.
Yes sir.
Ṣé ìyá Mohbad àti àwọn Wùmí náà ní Àwọn secret cult ló pa Mohbad.
Bẹ́ẹ̀ni.
Kódà, but Wùmí mọ̀ wípé olórin ni ọkọ òun. Mohbad dẹ̀, ó dẹ̀ ti ẹ̀ ó lọ bá Wùmí nínú Marlian house. Ibẹ̀ ni Mohbad ti bá Wùmí. Wùmí mọ̀ wípé gbogbo àwọn tó wà nínú Marlian house yẹn, cultist ni gbogbo wọn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Mohbad dẹ̀ débẹ̀, òun gan ló ṣokùnfà bọ́n ṣe initiate Mohbad wọnú cultist. Wùnmí gangan ló ṣokùnfà bọ́n ṣe initiate Mohbad wọnú cultist. Tẹ́ bá rántí ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ
Sọ.
wípé ọjọ́ tí ọmọ òun wá sí ilé àwọn ní Kòròdú ń bẹ̀ tó gbé Wùnmí sẹ́yìn, bàbá Mohbad làwọn ti mọ Wùnmí nínú Kòròdú láàrin àìmọye ọkùnrin. Ṣùgbọ́n nǹkan kan ṣo táwọn rò ní ọjọ́ yẹn ni wípé, "Ah, báwo ni àwọn ọmọ yìí tún ṣe rìn pàdé?" Nítorí wọ́n ti jọ ṣe ìwé rí nígbà tó ń wà ní primary school. Bàbá Mohbad ti sọ ọ̀rọ̀ yẹn already. Ṣé ẹ rí dídí ọ̀dọ̀ Marlians pẹ̀lú Naira Marley, Wùnmí ló wọ́ Mohbad débẹ̀. Wùnmí ló wọ́ Mohbad débẹ̀. Ṣùgbọ́n kankan ṣe tẹ́mi kàn fẹ́ sọ ní ndé mi fẹ́ pẹ́. Ṣé ẹ rí gbogbo iṣẹ́ tó ń fi rán ìyá Mohbad, èmi ò ní sọ nǹkan kan fún ìyá Mohbad mọ́.
Ṣé wọ́n ti ṣiṣẹ́ jẹ́ báyìí?
Ìyá Mohbad ti sọnù kúrò lórí ilẹ̀ alààyè. Ìyá mi lè pè ìyá Mohbad léèyàn mọ́. Ẹ wá wo ohun tí ìyá Mohbad ń kọ́ sí kalẹ̀ fún yẹ o, fúnra ẹ o. Ọmọ ìyá Mohbad tó jẹ́ gbọ́n Mohbad yẹn, mo gbọ́ ipò ọmọ ẹ ti wà nílé ọkọ.
Bẹ́ẹ̀ni, ilé ọkọ ló wà.
Ǹjẹ́ bílí pé ìyá Mohbad ti ń cause problem lẹ̀ fún ọmọ yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí?
Fún ọmọ yẹn tó wà. Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà.
Lọ́mọ tó wà nílé ọkọ yẹn, ìyá Mohbad tí ó ti fi ìṣòro ayérayé lẹ̀ fún ọmọ yẹn. Ṣùgbọ́n nǹkan kan tẹ́mi fẹ́ sọ nísìnyí pé ṣé bí ìyá Mohbad níyà, ó ní bàbá, ó dẹ̀ ní àwọn ẹbí kan tó jáde lára àwọn ẹni yẹn. Ó yẹ kó wá wọlá àwọn ọmọ tí ìyá Mohbad bí sílẹ̀ o, kí wọ́n tètè pe ìyá Mohbad.
Bóyá wọ́n ti ń pè, bóyá kò gbọ́.
Nítorí hey, ọ̀rọ̀ tán báyìí. Ṣé rí ohun tí obìnrin nǹkan sì kalẹ̀ yìí, nǹkan mẹ́ta ló fẹ́ mú jáde níbẹ̀ o. Ẹ jẹ́ kí mi tètè yànnà náà nǹkan mẹ́ta yẹn.
Ok sà, ń gbọ́ sà.
Ìyá Mohbad pẹ̀lú àwọn Wùnmí, àwọn Wùnmí pẹ̀lú àwọn fámìlì ẹ̀kẹ̀tẹ̀ ni lọ́ọ̀yà wà nínú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o. It's a distraction.
It's a distraction sà, bẹ́ẹ̀ni sà.
Èmi ò nígbàgbọ́ lé lórí distraction ní gbogbo kan yẹn, ṣùgbọ́n kò sí nǹkan tí àwọn Wùnmí máa fẹ́ ṣe tán ní contact lọ́ọ̀yà. Bàbá Fálànà ti ṣiṣẹ́ gbà o. Bàbá Fálànà ṣiṣẹ́ gbà nítorí kò sí nǹkan tó ń fẹ́ ṣe. Lóòótọ́ mi ń ṣe ẹbí alọ́ba, kò sí ipa tó ń fẹ́ gbà tí wọn ò ní ṣe autopsy Mohbad, tí wọn ò dẹ̀ ní ṣe DNA Liam. Nǹkan kan ṣo tó ń jà fún nìyẹn o. Wọn ò fẹ́ kí autopsy Mohbad kó jáde. Àwọn Nigeria Police kẹ̀dẹ̀ ní wọn ò fún wa ní autopsy yẹn. Private autopsy ṣì máa wáyé, private DNA ṣì máa wáyé. Ṣé ẹ̀rí kẹta tí ìyá Mohbad ń jà fún wípé òun fún ọ ní ọjọ́ 3 kán sin ọmọ òun?
Bẹ́ẹ̀ni.
Àwọn kọ́ ló ń sọ̀rọ̀. Ẹ Wùmí kọ́ ló ń sọ̀rọ̀, ìyá Mohbad kọ́ ló ń sọ̀rọ̀, àwọn Dàúṣà kọ́ ló ń sọ̀rọ̀. Ṣé ẹ mọ àwọn tó ń sọ̀rọ̀? Mohbad ló ń torment wọn, ló ń fi iṣẹ́ rán ìyá Mohbad. Mo ti sọ fún yín pé ọjọ́ tí wọ́n bá bu iyẹ̀pẹ̀ tí wọ́n bá fi sí ara Mohbad láti ṣe Mohbad lóore, ìgbà yẹn ni Mohbad ò ní jà mọ́. Ṣé ẹ rí iyẹ̀pẹ̀ tá ẹ̀ tí bù sí ara Mohbad, gbogbo ọ̀nà máa kà pátápátá. Mo ti sọ pé tó bá tó stage kan.
Ìyẹn ní pé inú fíríjì tó wà yẹn, spirit ẹ̀ ń jà kiri báyìí ni.
Ooo, no, mi lè parọ́ fún yín. Mo ti ní èèyàn kan tó ti ṣiṣẹ́ ní mọ́ṣúárì ní àjà rí, ní àjà, tí òkú dìde tó là nígbàjú. Mo mọ̀ gangan. Ṣe gbọ́, nínú mọ́ṣúárì kan nínú àjà ń bẹ̀, òkú là nígbàjú gan gidi ni.
Bẹ́ẹ̀ ṣé níbi tí ọmọ yẹn wà, spirit ẹ̀ ló ń torment wọn kiri. Ó dẹ̀ ti di dandan àfi kí wọ́n jáde kí wọ́n kà. Kò èmi tẹ́lẹ̀, èmi ò lè fi ìyá Mohbad wé nǹkan kan mọ́, nítorí kò ń ṣe èèyàn. Ìyá Mohbad ò ń ṣe èèyàn. Ohun tó kàn máa dùn mí ni, tó ń dùn mí jù ni pé kí ìyá tó bí ìyá Mohbad, kí ìyá yẹn kó dìde kó pe ìyá Mohbad o, kí ìyá Mohbad kó tó tarnish image gbogbo àwọn ọmọ tó bí sórí ilẹ̀ alààyè. Jẹ́ gbọ́, ẹ jẹ́ káwọn obìnrin, àwọn obìnrin ni mo fẹ́ kán sọ sínú ọ̀rọ̀ yìí jù. Nǹkan kan ṣo tí mo kàn fẹ́ káwọn obìnrin yẹn kán bá mi kí lẹ́yìn nípa ọ̀rọ̀ yìí pé ìyá tó bí ìyá Mohbad, kán bá wa sọ fún ìyá tó bí ìyá Mohbad, kí ìyá yẹn kó pe ìyá Mohbad, kó tètè bá sọ̀rọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun sir. Ẹ ṣe gan.
Ẹ ṣeun, ẹ máa bẹ́tò yín lọ.
Ayébọ̀bọ̀.
Olóòtú.
Àwọn èèyàn ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ sọ kò ṣe pé wọ́n fi ń ṣàwàdà.
Ọ̀pọ̀lọpọ̀ ní distraction náà ni bẹ́ẹ̀ ṣe sọ níbẹ̀rẹ̀.
Torí ìgbà tí ẹnjìnìà Akínọlá tó ń sọ̀rọ̀ kan lọ́sìn, òun ló rán mi létí. Ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ wọ́n lásìkò kan la gbọ́ pé ẹnìkan ló ń fẹ́ adopt òkú. Ẹni bá àdúgbò yẹn mọ́.
Àgbọ̀ yẹn mọ́ mi ìwà wọ́n lè jáde ńgbà yẹn.
Tí wọ́n ní ọkùnrin kan ó ló ń fẹ́ adopt òkú Mohbad. Hello, mummy.
Ẹ káàsán.
Yes ma.
Mo kí everybody, mo kí gbogbo ilé o, ẹ kú iṣẹ́ o, iṣẹ́ yín á lérè o lórúkọ Jésù.
Àmín, mummy.
Ẹ wò ṣe rí màmá Mohbad, ṣe rí àbúrò màmá Mohbad tí ó sọ jáde pé òun rí aṣọ ẹ̀jẹ̀ nílé Mohbad, pé ṣé gbogbo nǹkan tí bàbá Mohbad sọ yẹn, ṣé Wùnmí máa sọ pé irọ́ ni tó fi ṣépè fún Wùnmí lọ́jọ́ yẹn? Obìnrin yẹn jáde lẹ́lẹ́kejì, ó sọ, ó ní pé nígbà kan rí, ó ní bàbá Mohbad náà ó ló wà ní akóló àwọn Wùnmí, ìpọ́lọ́hún ló yọ wípé ẹ kọ́ máa gbàdúrà fún ìyá Mohbad kó kúrò ní akóló Wùnmí. Sọ́mọ̀ ẹ pé kì í ṣe ojú lásán ni ìyá Mohbad fi ń ṣe gbogbo nǹkan tó ń ṣe.
Ok, àbúrò ìyá Mohbad ti jáde rí.
Ó ti jẹba, ó ní another video tó ṣe tipẹ́tipẹ́ lẹ́yìn yẹn ló ṣe. Ó ní bàbá Mohbad, ó ní ṣe bó wà lọ́wọ́ akóló àwọn Wùnmí tẹ́lẹ̀, ó lọ́lọ́run tó yọ jáde náà ni kí wọ́n máa gbàdúrà fún ìyá Mohbad kó gbà wọ́n ní, kó gbà ní akóló àwọn Wùnmí, torí àwọn náà mọ̀, family yẹn mọ̀ pé nǹkan tí ìyá Mohbad ń ṣe fún ọmọ ẹ̀ kò right rárá, kò right rárá, àtàbíyamọ. Torí ẹ̀ ni wọ́n ṣe dákẹ́ ni wọ́n ń wò ó. Ẹ rò pé èèyàn máa fi pé wọ́n bá sọ̀rọ̀ nu ilé ni wọ́n máa bá sọ̀rọ̀, á ní kọ́ fòun sílẹ̀, kọ́ fòun sílẹ̀, torí pé kí ni, ọ̀dẹ̀ ni, ó ti dalẹ̀ lóko, torí pé ó dalẹ̀ ní oko yẹn, kíní yẹn ni wọ́n ń lò. Ẹ wọ́n pé ó ti dalẹ̀ lóko, nǹkan tó wá mọ̀ pé ó like ni kó máa bá ọkùnrin sùn kiri, kó lẹ̀ like owó. Ọmọ Wùnmí yẹn, ó ti ṣe analysis ẹ̀, ó ti mọ ibi tóun ti máa gbà mú. So torí ẹ̀ náà ṣe ń ṣọ̀kẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn. Then ó wá sọ yìí pé Mohbad pé cultist ní kinní kankan. Ṣé àwọn ni wọ́n wá, àwọn cultist yẹn náà wọnúlé tí wọ́n wá pa? Tó bá jẹ́ àwọn náà wọnúlé tó wá pa, kí Wùnmí sọ fún wa kọ́ lọ kó wọn. And Wùnmí himself, ó wà nínú cultist, so Wùnmí náà wà lára wọn. Torí ẹ̀ ló ṣe easy fún wọn. Tó bá jẹ́ àwọn náà wọlé náà wá pa, torí ẹ̀ ló ṣe easy fún wọn kí wọ́n wá pa, torí iná ikú ilé ló máa ń pe tìta kó wá pààyàn, ló máa ń pààyàn nínú ilé. Ṣé nǹkan tí mi sọ ẹ̀ ti yé yín? Ẹ wá wo ibi tẹ́mi yẹn sọ pé báyẹ̀ pé obìnrin yìí kò padà sínú ayé ọmọ ẹ̀, ọmọ ẹ̀ ò ní rí nǹkan báyìí, ètò rẹ̀ máa gbọ́ràn sí bàbá ẹ̀ lẹ́nu. Tí bàbá ẹ̀ bá pè pé ọmọ mi wá o, wọ́n ní nǹkan báyìí wà wájú ẹ o, nǹkan báyìí la máa ṣe, nǹkan báyìí la máa ṣe o, ṣé ọmọ yẹn ò ní lọ á tẹ̀lé bàbá ẹ̀? Nítorí pé ìyá yẹn ti wá sínú ayé ẹ̀, ìyá yẹn ti ròyìn pé ọmọ òun ti lówó, òun ò fẹ́ kó bá bàbá ẹ̀ sọ̀rọ̀ mọ́, ó ti ń kẹ̀yìn ẹ̀ síra wọn. Tó bá ti lè fún láṣọ, á lọ fi ṣe oògùn kó lè máa kówó fún ṣe níbi tó bá ọmọ èdè. Ó tún wá bọ́ síta,
Ó tún wá sọ ṣé pé wọ́n Mohbad spirit ẹ̀ lóòótọ́, òun ló ń tì wọ́n káàkiri, ó dẹ̀ máa tì wọ́n pa ni. Eléyìí tó ń sọ fún wa yẹn wípé àwọn oníwọ̀n mọ orúkọ ẹ̀, wọ́n fẹ́ pé ìyá Mohbad Bọ́sẹ̀ lórúkọ ẹ̀, Bọ́sẹ̀ lórúkọ ìyá Mohbad, Bọ́sẹ̀. So àwọn tí wọ́n ń kí náà ti pè, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé cultist kìíní kan yẹn, gbogbo yẹn àwọn ni kò wá rẹran, gbogbo wọn ló ṣe cultist, àti fújì o, àti hip hop o, àti Nollywood o, àti gbogbo ẹ̀ tó ń wood o, gbogbo wọn náà wà nínú ẹgbẹ́ tí wọ́n ṣe. Ìyẹn ò kan àwa, ìyẹn kọ́ là ń béèrè. Ikú tó pa Mohbad là ń béèrè. Nǹkan tá à ń béèrè nìyẹn. Àti autopsy wọn ò fẹ́ kọ́ ṣe, àti gbogbo àti kí wọ́n ti ń pè DNA, ìyẹn ni wọ́n fẹ́ kọ́ ṣe, wọ́n dẹ̀ máa ṣe ibẹ̀ yẹn ni. Ṣé kí a ti sọ pé series 3 ni ó máa ní 4, máa ní 5, ẹ máa wò. Ẹ yẹ kí n fi àyè lẹ́fẹ̀ẹ́ lómi pọ̀ tọ̀rọ̀.
Ẹ ṣe mọ́ mi wá.
Ẹ ṣeun mà.
Tó ayé ìyá máa lọlé ká lè máa gbáradì fún abala kẹta.
Oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, àwọn tó bá jẹ́ nínú ẹ̀ wọ́n ṣeun, àwọn tó bá dé bá jẹ́ tó wọ́n máa jẹ́ lórí YouTube, àwọn náà ṣeun. Ẹ pátápátá la kí adẹ kí gbogbo àwọn QH family pátápátá o fún ìfẹ́ àti àdúrótì ní gbogbo ìgbà pé ojú òní tí wọn o, ojú òní tí àwa náà. Ojú ìgbà látòjọ́ máa pàdé. Orúkọ tèmi náà ni Abímbọ́lá Ọlágbájú tó gbé mọ̀ sí Ayébọ̀bọ̀. Ire o, ire kàpìtì.
Tó bó ṣe jẹ́ nìyẹn, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, a dúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń tẹ̀lé wa. Á tún pàdé tó bá di ní abala kẹta lágbára Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o, QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre.
QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.